أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نجيتم الرسول فقدموا بين يدي الله نجواكم صدقة، ذلك خير لكم إن كنتم تعلمون.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة الله والسلام على أشرف المرسلين سيدنا وحبيبنا محمد صلى الله عليه وسلم. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba àsìkò, ọba àgbà, ọba gbogbo ọjọ́, ọba gbogbo wákàtí, ọba tí ò sírò ẹ̀ nínú ẹni tá a lè fi wé, kò sírò ẹ̀ nínú ẹ̀dá, kò sírò ẹ̀ nínú gbogbo tó dá. Ọlọ́run ọba àlékè ọlá, dákun wọlá àti tóbi rẹ̀ náà bá ní ṣàlékún kí Ọlọ́run àti gẹ̀rẹ̀ fún ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run àlùbáríkà ànábì Muhammad, gbogbo àwọn àbá tí wọ́n fi ìmọ̀ lé wa lọ́wọ́, tí wọ́n jẹ́ kí ìmọ̀ ó ṣe é lò fún wa, bẹ̀rẹ̀ láti bàbá àgbà ní mádùlá arọ́bí tó fi kárí gbogbo àwọn táwọn ìmọ̀ látara wọn. Ọlọ́run bá ní ṣàlékún kẹ́ rẹ̀, àtàlékún àánú rẹ̀, àtàlékún ẹ̀mí gígùn fáwọn khalifa khalifa wọn. Wala ma sha Allahu la quwwata illa billahi al-aliyyil azim. Ìkànnì tí a wà yìí ni wọ́n ń pè ní Jígí Alára. Òun náà ni a wà yìí tí a ti ń bára wa sọ ọ̀rọ̀ ní òwúrọ̀ tòní. Èyí tí ó máa jẹ́ ìmọ̀ràn àbí ọ̀rọ̀ sí ti òwúrọ̀ tòní, òun náà ni pé kí ni o, kí èèyàn ó máa wò nípa tí wọ́n ń pè ní asahabu sọlihin. Ta ni ẹni rí, ta ni èèyàn máa bá lábàáṣe? Ìmáa wòye sí ẹni tí èèyàn máa bá lábàáṣe yìí, òun náà ni púpọ̀ nínú nǹkan tó da ayé rú lónìí, tó sì jẹ́ pé bàbá fẹ́ jáyé ó nítumọ̀ kó ṣe é tò sí dáadáa, àfikún kálukú náà ó lọ ṣègbìyànjú nípa pé ta ni mò ń bá ṣe, ta ni mò ń bá rìn. Anil mari la tas'al fabsir qarinuhu. Àfọ̀jọ̀gbọ́n kan sọ, ó ní pé nípa ọmọnìyàn, má ṣe máa béèrè nípa pé irú ìwà wo ní ń wù, fabsir qarinuhu, bí kò ṣe pé kí ni o, kó o máa yọjú wo tàwọn wo ní ń bá ṣe. Torí pé gbogbo ìgbà tí ẹni tí èèyàn bá ń bá wùwà rẹ̀, tí bá ń wùwà náà, ó máa máa reflect lára ẹni tó ń ṣe kí ni o, tó ń kọ́ sí irú ẹni bẹ́ẹ̀. Ẹnì kọ̀ọ̀kan wa náà láàárọ̀ yìí, ká lọ kíyèsí ta là ń bá ṣe, ta lábàátò tí ó tún wa ṣe, ta lábàátò tí ó bà wá jẹ́, ta lábàátò tí ó lé wa kún, ta lábàátò tí ó dín wa kù. Ọlọ́run ọba àlékè ọlá kó má ṣàì ṣe é ní ìbàlejò dáadáa fún wa. Alibarika anabuwa Muhammad wájú Ọlọ́run. Wala ma sha Allahu la quwwata illa billahi al-aliyyil azim. Bàbá wa àgbà aláṣẹ àti olùdarí ìkànnì tá a wáyé, Adé ọmọ Adé nílùú Chicago lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́hùn. Ọlọ́run kó bá ní ṣàlékún àánú àti àlékún ògẹ̀ àti àlékún àdúró ti dáadáa, kọ́lọ́run bá ní ṣe fún wa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نجيتم الرسول فقدموا بين يدي الله نجواكم صدقة، ذلك خير لكم إن كنتم